Portable lọ túbà o.
Kó lọ túbá lọ́wọ́ ẹni tó
Kó lọ́wọ́ ẹni rẹ̀, àbí kó bọ́ sí kọ̀rọ̀ yàrá, kó bí Ọlọ́run gidi.
Ẹ kó lọ bá Kó wá, kó lọ bá.
Ọlọ́run ṣàforíjì fún. Kó wọ ẹni ẹni.
Ẹ kó wá.
Kò lè túbá ní kọ̀rọ̀ tí ó bá mọ̀ nǹkan bóyá kàn bẹ́ẹ̀ kan rìn wá ni.
Ẹ kọ̀rọ̀ kọ́ ló ti gbá létí.
Ah, bó ló jẹ́ àárí.
Àkó à ṣe bó ti wà social media àgbà mìíràn fi ń rẹ́ ni.
Kó bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀.
Kó bẹ́ẹ̀ sí wa.
Tó bá.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Kí èèyàn pásítọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run ní kí èèyàn gbágo kó wọn la ogun, ẹ gba Jésù gbọ́ o, ẹ gba Jésù gbọ́ o, kó wá jẹ́ àárọ̀ Monday, kó wá gbé déwájú ilé olórin kan, Portable, kí èèyàn wá bọ́ta, kí èèyàn wá gba létí gẹ́gẹ́ bí pásítọ̀ sà, ojú rẹ̀ fi wọlé àṣẹ ẹ̀gbọ́ sí.
Mo bọ́ sí. Ohun tí màá sọ nípa ti aspect yìí ni pé Portable kó lọ tọrọ dáríjì.
Kó lọ tọrọ ìdáríjì gidigidi àbí díẹ̀?
Gidigidi. Ó jẹ́ n tí ò dá fún àwọn aránṣẹ́ Ọlọ́run. Àwọn ìkan ìránṣẹ́ Ọlọ́run yẹn, mo dẹ̀ believe pé nínú ìrìn àjò yẹn, a fẹ́ fún lágbára ni.
Ẹni tí wọ́n gbá létí látàrí pé ó ń jíyìn rere.
Bẹ́ẹ̀. Rere, a fẹ́ fún lágbára ni. Ṣé rí àwọn ọ̀nà kan wà tí Ọlọ́run máa fi ń dán wa wò? Ó lè jẹ́ ìdánwò tiẹ̀ ni a kàn fi fún yín. Ẹlòmíràn sọ pé bó ṣe délé lọ pé à mi ò preach mọ́, mi ò tiẹ̀ kéde ìyìn rere mọ́, ó fẹ́ tẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Látàrí pé a dán wò.
Ẹ àdánwò. Ah, ṣùgbọ́n tó bá wò pé okay, it's a part of the challenge of it, I want to move on. A máa ń lágbára ni. Torí kí là ń pè lágbára? Tó bá dé ìpele tó lágbára, lágbára máa fi increase.
Bàbá, wọ́n ní tí a bá bẹ̀ràn wí, ká bẹ̀ràn wí o. Nígbà tí pásítọ̀ náà gba gbogbo níjọ́ Monday, láàárọ̀ Monday, táwọn èèyàn ń lọ sí alájé ń gbájé, ọlọ́jà ń gbọ́jà tiẹ̀, tó wá lọ síbi tí wọ́n ti ń mú, tó ń mú gbogbo ẹ̀, tó ń fa gbogbo ẹ̀, èyí padà, èyí padà, ẹgbẹ́ Jésù, àbáfà tó dìde tó wá lọ fa tẹ̀sùbá ní tó ti ń ṣe irú ẹ̀. Àwọn kan ní bóyá náà ni ó tanná wáyà lọ́wọ́ Portable.
Ah, àkọ́kọ́ tí wà ń bẹ́ẹ̀ náà ni mo ti sọ. Ah, Portable tó gbá yàn létí, kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Pásítọ̀ tán gbá létí, kó má rí bí ẹni pé ìdánwò, kó má rí bí ìpadà sẹ́yìn, kó rí bí ìdánwò.
Tí a kọṣẹ́ Ọlọ́run sílẹ̀.
Yes. Torí òun náà mo fi sọ pé tá a bá lo level wa tán, kí náà báwo la ṣe ń rí agbára, báwo náà fẹ́ rí agbára, ó ní ìdí agbára. Àwọn Ọlọ́run fún lágbára, ó dẹ̀ ní èyí tó ní gan kò tíì lò.
Wọ́n wá sí.
Kò lè rí. Bí ìránṣẹ́ Ọlọ́run bá lẹ́bùn tí ò bá tí ì lo ẹ̀bùn tó ní, kò lè ní mi. Tójọ́ tó bá ti lò èyí tó ní tán ni wàá ronú pé ah, Ọlọ́run, èmi náà fẹ́ dàbí lágbájá, mo fẹ́ tẹ̀síwájú. So èmi ò ṣe Ọlọ́run, àmọ̀dí sẹ́ni tán sọ ẹ́ tó tọ́, ṣé ó ní purpose pé àwọn fẹ́ lọ sí wájú Portable láti sọ pé òun fẹ́ lọ
jíyìn rere.
Jíyìn rere láti pa àwọn lọ síbẹ̀. Tó wá pa àwọn lọ síbẹ̀, tó kàn ní sọ pé òun ti fẹ́ lọ síwájú Portable láti lọ
Òun fẹ́ lọ síwájú Odógúnbà.
Ẹ̀, láti lọ jíyìn rere. Tó bá lọ ilé ìpàdé, òun náà máa mọ̀ bóyá èrò ọkàn ló ti ń jìyà. Ó tá pé Ọlọ́run ló rán lọ síbẹ̀, àbí Ọlọ́run lọ pé kó lọ kéde láyìíká yẹn, ó wá ń kéde lọ, Portable wá gbá létí, kò lè mú jẹ o.
Ẹnìkan wá dàgbà tí.
Ah, kò lè mú jẹ o. Èèyàn lè gbá mi létí kó mú jẹ o.
Bàbá, iye ṣe Jésù ni.
Ah, ẹ kì í ṣe pé bí ẹ mọ̀.
Àbí ṣé ìfìwàjọ Jésù ni?
Ara mi ò tiẹ̀ lè gbá ẹni yẹn padà. Ah, bí tí mo bá rí láyé mi ò lè gbọ́ sí yẹn mọ́.
Ṣùgbọ́n
Ah, ṣùgbọ́n mo máa No, kì í ṣe ibi tó ń gbénu mi.
ohun tó ń gbénu yín. Ọlọ́run ni.
Ah, kì í sọ nǹkan tó wà bẹ́ẹ̀ náà ni pé N tó bá lè mú ẹ tó ṣí, mi ò lè bẹ́ẹ̀ jà o.
Ṣùgbọ́n
Ah, wà á rí pàṣán Ọlọ́run.
Ṣùgbọ́n ká fi yókù lẹ̀.
No, kò sí nǹkan tó jẹ́ ṣùgbọ́n, mi ò ní nǹkan ní àṣírí.
Ọlọ́run ni, Ọlọ́run náà ni. Ọlọ́run náà ni.
Ṣùgbọ́n tí mo bá tí mo bí tí mo bí tí mo rìn pẹ̀lú Ọlọ́run Ẹ̀hẹ́n, mo mọ̀ pé ìwọ náà ò lè lọ free.
Ọlọ́run dé. Torí pé ẹ ti rò pọ̀ mọ́ Ọlọ́run, ẹ ti rò pọ̀ mọ́.
Ìwọ náà ò lè lọ free.
Ẹ tó bá nà yín, Ọlọ́run ló nà ó.
Àyẹn kan nìkan bí oṣù 5 díẹ̀, àjọ gbà nǹkan, mo gbà nǹkan lọ́wọ́ ẹni yẹn. So ó wá, mo wá rí pé ẹni yẹn ní ìwà kan tí ò tẹ́ mi lọ́rùn, so mo wá expose ẹ̀. Torí ibi tá a bá dé, àwọn nǹkan àṣírí ò gbọdọ̀ sí láàárín òkùnkùn pẹ̀lú ìmọ́lẹ̀. So ara wa kan láàárín àwọn èèyàn jẹ́ ló bá ní, ó dẹ̀ máa gba yín létí kan wò náà.
Ah.
Mo wá rí pé àwọn kan wá tù.
Ṣé inú ṣọ́ọ̀ṣì àbí láàárín ìlú àbí láàárín àdúgbò?
Láàárín ìlú. Àwọn kan wá ní má ṣe rẹ̀ o. So mo wá bá yọ.
Ẹ bá yọ̀.
Mo bá yọ.
Tí ò ṣe é.
Tí ò ṣe. Mo bá yọ, mo bá dúpẹ́. Torí èmi kọ́. Mo sọ fún yín pé ibi tí mo wà láyé mi rò pé mo lè débẹ̀.
Allah Akbar.
So ẹnìkan wà ló ń tì mí lẹ́yìn.
Mo bá yín gbọ́ lọ́n tóbi.
Ẹ̀hẹ́n, ẹnìkan wà tó ń tì mí lẹ́yìn. Ohun tí mo ti rí nínú ayé 5, 4 days ago tí mo lọ rẹ̀ mí, ṣé kó rẹ̀ mí?
Ìrìn àjò tẹ́ rìn ní.
Mo kàn sọ fáwọn ènìyàn, ó rẹ̀ mí. Ọfà ni mo rẹ̀ ti gbìyànjú, mo ti so that pàtó díjọ́ Thursday bàtẹ́ táwọn tá a parí program tí mo ṣe program tán bí níbi time náà, mo sọ pé mi ò lè go live àbí. Ẹ̀mọ́ tí mo lọ ṣe ni mo ń ronú pé báwo mo fẹ́ ṣe Olúwa lásìkò mi ti tó ni, because mo feel ìnira. Ara ni mí.
Ẹ gbọ́dọ̀ kú báyìí.
So
Torí ọ̀kan lára àwọn ògo ògbónà ní ẹ gbọ́dọ̀ kú báyìí.
Ìgbà tó di òru, Ọlọ́run bá mi pàdé. Mo rí fẹ́ kú nínú ọjà, áńgẹ́lì mẹ́ta wá tó báyìí, àmì náà mẹ́ta. Àwọn amẹ́gbàdá ní pé bí a padà. Mo dẹ̀ lajú sáyé. Mo sì padà sínú ìrìnàjò ni.
Ká láwọn àmì mẹ́ta ò bá dúró kọ́ dá yín padà ní.
Ṣèṣe torí ó ti rẹ̀ mí. Àgbà yẹn lára mi dẹ̀ ti le.
Bàbá, ẹ túyàn lẹ̀ ni àbí ẹ fi ẹ fàdúrà jagun fún yàn kan?
Ẹ jẹ́ ká fi yẹn lẹ́sẹ̀ tó ń ṣiṣẹ́.
Tó ń ṣiṣẹ́ tó kò wá ní sọ pé òun ò ṣe mọ́nú ayé yín o. Àtàyè tèmi ẹ ṣàmì, mo ṣàdúrà fún yín, àtàyè tèmi náà kò ní sọ pé òun ò ṣe mọ́ o.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Ká tó bàbá, ká tó káàdì ọ̀rọ̀ Portable ńlẹ̀, mo sọ kíní kan, ẹ̀ bá mi dáhùn béèrè yẹn o. Mo ní kéèyàn jáde yan Monday, yálà àfáà onítẹ̀sùbà àbí wòlíì alágogo tó ti ṣèsìnjọ Sunday, tó tún jáde Monday tó tún kéde ìrere, ṣé àwọn kan ló sọ o lórí social media, lórí comment ni o, ṣé tàì níṣẹ́ ni àbí Ọlọ́run mọ́ ràn yàn bẹ́ẹ̀ náà níjọ Monday?
Kò sígbà tó Ọlọ́run rán yàn níṣẹ́.
Kò sí láti lè ṣe ìdí ìrere.
Yes. Àyàn lè ṣe lóru. Ọlọ́run ti rán mi séyàn lóru rí.
Ẹ wá pẹ̀lú fóònù abẹ́ lọ́kọ́ lẹ̀kúnlé ẹ̀.
Ṣé mi ò pẹ̀yìn lóru rí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So kò sásìkò tí Ọlọ́run lè rán yàn níṣẹ́. Ok, èmi mo sì wà ní ò níṣẹ́ kankan. Gbogbo ohun tí lẹ́yìn pé yàn ṣe business, mo ti ṣe bí lágbà tó Ọlọ́run ti pè mí, máa ṣe business tó 10. Gbogbo ẹ̀ máa ń yí padà.
Tí ó sì kò sì lójútùú látàrí pé olùbí Ọlọ́run fẹ́ mú yín lọ.
Yes, kò fẹ́ kí n mú nǹkan kan mi mọ́ rìn àjò. So tọ́lọ́ máa rán mi sọ́wọ́ tó bá gbà mí létí, màá dúpẹ́, màá dúpẹ́ lélẹ̀ ni.
Ah, mo tún jẹ ìgbà tí.
Ọlọ́run ṣe, yes. Ṣùgbọ́n Portable, ah, ẹ má jẹ́ ká sọ.
Àbíbù Òkìkíọlá, wèrè olórin, ìdààmú àdúgbò, mo bá yín kiri lẹ̀ ni, kó lọ túbá.
Ah, ẹ jẹ́ kó lọ bẹ̀rẹ̀ ránṣẹ́ Ọlọ́run yẹn.
Kó lọ túbá.
Ẹ kó lọ bẹ̀rẹ̀.
Kó tọrọ àforíjì.
Ẹ torí ìbínú Ọlọ́run, alágbára yìí ò sọ̀fẹ́ o.
Alágbára ayé, mo mọ àbáláwo rán, mo mọ ṣéwò kan.
Abala. Ẹ mọ babaláwo tó ti kú lónìí.
Allah Akbar, mo tó bá yín bọ́lọ̀ tóbi.
So kò sí ẹni fi wọ́n lọ.
Ọlọ́run ni.
Ah, ẹ wá mọ̀ pé ibi tí ẹ̀rù Ọlọ́run, ibi tí ẹ̀rù ayé bá mi sí ni pé alẹ́ dára, alẹ́ ó dára ju òwúrọ̀ lọ.
Barrister náà sọ.
So gbogbo tó bá ń jẹ lọ́wọ́ nísìn, tó bá ti fi ta lẹ́lẹ̀.
Àtúbọ̀tán ló jà jù fún tewé tàgbà.
Òun ló burú jù, yes. So ẹ ó lè gbá létí kó sì máa ṣe blabla káàkiri, kó sì máa rẹ́rìn káàkiri, kó sì máa rò pé àwọn wà ńbẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ń bọ̀.
Kò sẹ́dá tó wà láyé tí ò lógun. Ẹ mọ́ tọ́lọ́run fi mú wa ni.
Náà.
Ọlọ́run ò ṣèkà fún wa o. Àsìkò ìdánwò ni ó bá wa dá sí. Ọlọ́run ò ṣèkà. Ọlọ́run ò ní kà lọ́wọ́. Ṣùgbọ́n Sátánì dúró láti dán wa wò ní gbogbo ìgbà. So that tó bá ti wá kẹ́yìn sọ Ọlọ́run, Àsìkò dánwò wò ní wàá dá sí. Sátánì wàá fi ẹ́ kulẹ̀. Yóò fi ẹ́ sí Nítorí pé Ọlọ́run ò sí ní ká ẹ mọ́ ni.
A bójú èèyàn jẹ́.
Ọlọ́run kọ́ ló máa ń ṣèkà fún yàn.
Allah Akbar.
Ọlọ́run ò ṣe bí. Ṣùgbọ́n lásìkò ìdánwò kò ní dìde.
A máa wò yẹn ràn.
Ẹ̀ àtòrí áńgẹ́lì kádàrá rẹ̀ náà kò ní gbọ́wọ́. Torí kádàrá áńgẹ́lì wa ló máa ń bá wa gbàdúrà. Òun ló mọ tá a fẹ́, òun ló mọ tó kàn. Bí Ọlọ́run, àwọn Ọlọ́run tó bá ní, Ọlọ́run bá ní òun fẹ́ ṣàánú fún ẹ. Ọlọ́run bá ní oṣù mo fẹ́ ṣàánú fún ẹ. Kí ni Ọlọ́run sọ ni? Ẹ̀wọ̀n tó Ọlọ́run sọ ni. Mo fẹ́ oṣù yìí, mo fẹ́ ṣàánú fún ẹ. Ní tó ń sọ fún ẹ ni pé lẹ́yìn bọ́lá sọ pé mo fẹ́ ṣàánú fún ẹ, kò tún wẹ̀yìn mọ́. Gbogbo áńgẹ́lì tí ó ṣiṣẹ́ yẹn fún ọ, àwọn náà gbọ́dọ̀ rí sùn sínú ayé ẹ̀.
Tó ṣùgbọ́n yẹn bá lọ tán kọ́, ṣé yóò continue ní àìbá o?
Kádàrá náà ní àkókò.
Ìgbà ló nígbà ń lò.
Tó bá ṣe rè, wàá máa jẹ́ rè lọ.
Lásìkò gbà yẹn.
Tó bá ti wá di pé ó dàbí ògo, dàbí àgbò, dàbí ohun àgbẹ̀, ohun ọ̀gbìn ni. Tó bá kéré ẹ̀, èrè ẹ̀ ni wàá máa jẹ.
Tó gbìn dáadáa, tó hù dáadáa, tó kéré ẹ̀ dáadáa.
tó gbìn Èrè ẹ̀ ni wàá máa jẹ. Ṣùgbọ́n tó bá fa burú pín, máa bá àwọn pásítọ̀ alábẹ́ mi. Tó bá fa burú pín, tó rò pé ó fẹ́ ga, ó fẹ́ káyé mọ̀, báyé ayé, òun ọ̀rọ̀ pé ayé máa mọ̀, ayé wo ló fẹ́ mọ̀? Ayé pé méjì, sáyé mímọ́ ló fẹ́ mọ̀ ní àbáyé burúkú?
Àbádàmọ̀dé ayé.
Ẹ̀hẹ́n. So ìpele wà nínú ògo tarí náà, ó ní ìpele. Ọlọ́run bá ní mo fẹ́ ṣàánú ẹ̀, àwọn áńgẹ́lì kan ló fẹ́ wọṣẹ́. Ẹlòmíín sọ pé ń gbóhùn Ọlọ́run, gbóhùn Ọlọ́run, gbóhùn Ọlọ́run. Ẹlòmíín máa lè tó bá gbóhùn Ọlọ́run lọ́dún ní ọdún kan, ẹ̀ẹ̀kan lọ́dún kan, ayé ẹ̀ ti dà.
Tí ò ní padà mọ́, àdá ìmọ̀ láíláí yóò wà pẹ̀lú ẹni.
Ohun áńgẹ́lì ló máa máa gbọ́ lẹ́yìn tó bá ti gbóhùn Ọlọ́run.
Bàbá.
Ohun áńgẹ́lì la máa ń pè lóhùn Ọlọ́run.
Bàbá, ṣé ẹ máa ń gbóhùn Ọlọ́run ni?
Àwọn gbóhùn, àwọn tó ń gbóhùn Ọlọ́run wà o.
Ṣẹ́yìn gbóhùn Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ kọ́ èmi náà kí ni máa gbóhùn Ọlọ́run, ẹ kọ́ mi.
Ohun Ọlọ́run, ẹ mú Ọlọ́run ni.
Náà.
Tẹ bá gbóhùn Ọlọ́run, tẹ bá gbóhùn Ọlọ́run, àwọn nǹkan kan wà nínú ìrìn àjò pé tí ẹ gbóhùn Ọlọ́run.
Táyé olú táyé ń tọ̀ wó yí padà lẹ́sẹ̀kẹsẹ̀.
Tẹ bá tí ẹ bá gbóhùn tó bá rí tí fún tí afẹ́fẹ́ Ọlọ́run bá kọjá wájú ènìyàn nínú àdúrà, ẹ mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ nínú ayé yìí. Ọlọ́run orin Ọlọ́run.
Allah akbar.
Kábíyèsí ní ìtumọ̀ rẹ̀ bá tó ní gbogbo agbára lórí ayé.
Allah akbar azza wa jalla.
Tábà náà gbóhùn Ọlọ́run nígbà míì, áńgẹ́lì wa, áńgẹ́lì wa ló máa ń sọ̀rọ̀, ṣùgbọ́n torí pé Ọlọ́run ló rán la máa ń pè ẹ̀ mọ́ Ọlọ́run.
Bàbá, lákòótán, kí Portable lọ túbà o.
Ẹ mọ̀ yẹ ká Kó lọ túbá lọ́wọ́ ẹni tó
Kó lọ́wọ́ ẹni rẹ̀, àbí kó bọ́ sí kọ̀rọ̀ yàrá, kó bí Ọlọ́run gidi.
Ẹ kó lọ bá Kó wá, kó lọ bá.
Ọlọ́run ṣàforíjì fún. Kó wọ́ ẹni ẹni.
Ẹ kó wá.
Kò lè túbá ní kọ̀rọ̀ tí ó bá mọ̀ nǹkan bóyá kàn bẹ́ẹ̀ kan rìn wá ni.
Ẹ kọ̀rọ̀kọ́ ló ti gbá létí.
Ah, bó ló jẹ́ àárí.
Àkó à ṣe bó ti wà social media àgbà mìíràn fi ń rẹ́ ni.
Kó bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀.
Kó bẹ́ẹ̀ sí wa ni.
Tó.